Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, inú àtìmọ́lé àwọn sójà ní ìlú Àbújá ẹni olórí ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah Kautal Hore, Alhaji Abdullahi Bello Bodejo, ló má sì wà dásìkò tá à ń wà sọ̀rọ̀ yìí lórí bí àwọn sójà bí wọ́n ṣe gbé ní ọ́fíìsì ẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa lórí ìdásílẹ̀ àwọn ọmọ ogun ìyẹn ṣáàbò àwọn Fúlàní darandaran tó dá sílẹ̀ níbi ọ̀sẹ̀ 3 kan sẹ́yìn. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ bíi 3 sẹ́yìn ní ariwo ńlá mà sọ nígbà tí Bódèjọ tó kó àwọn ọmọ ogun Fúlàní tí wọ́n lé ní 1,000 tó kó wọn jọ ní ìlú Láfíà ní ìpínlẹ̀ Nasarawa, tó sì ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà pátápátá làwọn yóò kó àwọn ọmọ ogun náà sí láti máa dáàbò bo àwọn Fúlàní darandaran tí wọ́n ní wọ́n ń fìyà jẹ káàkiri orílẹ̀-èdè yìí. Látìgbà náà ni ariwo ńlá mà ti sọ, tó jẹ́ pé ẹgbẹ́ àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ìyẹn IPOB wọ́n ṣe ìkìlọ̀ pé kí àwọn Fúlàní náà má ṣe kó ọmọ ogun kankan dé ọ̀dọ̀ àwọn o, nítorí pé àwọn ò ní fààyè gbà á. Àwọn àgbà ilẹ̀ àárín gbùngbùn ilẹ̀ Haúsá ìyẹn Middle Belt náà sọ̀rọ̀, àwọn náà ní àwọn kò ní fààyè gba irú ẹ̀ o, nítorí pé kò bá òfin mu àti pé ó léwu. Ṣá o, nígbà tí ariwo pọ̀ táwọn èèyàn ní kí ìjọba gbé ìgbésẹ̀, ní ìjọba àpapọ̀ náà má gbé ìgbésẹ̀ nígbà tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n lọ gbé Bódèjọ ní ọ́fíìsì tó wà lágbègbè Tudun-Wada ní ìlú Láfíà ní ìpínlẹ̀ Nasarawa, tó sì jẹ́ pé àwọn ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́, àwọn sójà lọ́wọ́ o, àti pé ọ̀dọ̀ àwọn sójà ìní ọkùnrin náà wà lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ àwọn ọ̀dọ́ Fúlàní wọ́n ti fi ọ̀rọ̀ síta ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ń dúnkòokò mọ́ ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá ń dún mọ̀húrú mọ̀rú wípé kí wọ́n fi olórí àwọn sílẹ̀ àti wípé kí wọ́n fà á lé àwọn ọlọ́pàá tàbí ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ dípò àwọn sójà láti gbé lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n tí Bódèjọ́ sì wà látìmọ́lé àwọn sójà dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn tí wọ́n mọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ wàhálà tí Bódèjọ́ máa ń sọ lásìkò tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wà ní ìjọba ń sọ pé ká má ṣe fi ọkùnrin náà sílẹ̀ o, ká jẹ́ kó jìyà ẹ̀ṣẹ̀ dáadáa. Ìyẹn wípé ká rántí ìpè ń lérí sí odidi àwọn gómìnà nígbà tí Buhari ọmọ Fúlàní ẹ̀yẹ wà níjọba, pàápàá gómìnà Rotimi Akeredolu tó ti dolóògbé báyìí, lásìkò tí wọ́n fẹ́ dá ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn sílẹ̀, tó jẹ́ pé Bódèjọ́ lérí sí Akérédolú bí ìgbà pé kò jẹ́ nǹkan kan. Ní báyìí o, olórí àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí ó sì wà látìmọ́lé àwọn sójà o. Bẹ́ẹ̀ làwọn Fúlàní ń fapá jánu wípé àwọn kò ní gbà àti pé kàn fi olórí àwọn sílẹ̀.